Abiyamọ tòótọ́, Abacha tún fọwọ́ ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà látọ̀run. Òwe Yorùbá tó sọ pé òkú ọlọ́mọ kì í sùn gbàgbé, òwe náà ti ṣẹ mọ́ gbogbo ọmọ Nàìjíríà lára báyìí o, pẹ̀lú bí ọ̀kan lára àwọn olórí orílẹ̀-èdè wa tó ti kú ṣe dìde nígbà tó rí gbogbo wàhálà àti ìpọ́njú tá à ń là kọjá ní Nàìjíríà, tó sì taari owó gọbọi sí wa pé ká fi gbọ́ bùkátà wa. Kò kúkú sẹ́ni méjì tá à ń perí ju Ọ̀gágun Sani Abacha lọ, olórí orílẹ̀-èdè wa láyé ológun. Láìpẹ́ yìí ló fi owó ránṣẹ́ sí Nàìjíríà. Owó kékeré kọ́ o, owó tabua ní mílíọ̀nù 23 owó dọ́là ni, tó jẹ́ tí wọ́n bá ṣẹ́ ẹ sówó náírà, pàápàá lásìkò tá a wà yìí, owó tí dẹ́rùbòṣì gidi ni. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló fowó náà rán sí wa lọ́tẹ̀ yìí. Èyí sì kọ́ nígbà àkọ́kọ́ tọkùnrin tó nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ dáadáa yìí yóò kọjú sí wa ṣe lóore. Àfi bí ẹni pé ó ti mọ̀ nípa ìpọ́njú táwọn èèyàn orílẹ̀-èdè yìí yóò dojúkọ lọ́jọ́ iwájú. Báwọn òbí ṣe ń tọ́jú ogún pamọ́ de ọmọ wọn lọ́jọ́ ọ̀la, bẹ́ẹ̀ ni olóògbé Sanni há owó Nàìjíríà káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé kan tó wá ń dá a padà fún wa kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ bí ìlú bá ti kàn án. Ta ló ń jiyàn pé kò rí bẹ́ẹ̀? Lọ́dún 2020 tó fowó ṣọwọ́ sí wa kẹ́yìn, mílíọ̀nù lọ́nà 300 owó dọ́là ó lé 11.5 lamẹ́ríkà taari sí Nàìjíríà, wọn lára owó Abacha tó tọ́jú sọ́dọ̀ àwọn ni. Ní 2018, orílẹ̀-èdè Switzerland láti gba owó lọ́dún yẹn, mílíọ̀nù 302 dọ́là wọn lówó tàbáṣà ní kí wọ́n dá padà fún wa nìyẹn. Lọ́dún 2014, orílẹ̀-èdè Liechtenstein làbáṣà rán mílíọ̀nù lọ́nà 207 owó dọ́là ló fi rán wọn sí wa. Bóyá torí ó ti ṣe sáà díẹ̀ tó ti fowó ṣọwọ́ sí wa gbẹ̀yìn ló jẹ́ kówó náà pọ̀ tó bẹ́ẹ̀ o, torí ọdún 8 ṣáájú àsìkò náà lọ́dún 2006 ló ti fi mílíọ̀nù 44 dọ́là ṣọwọ́ sí wa kẹ́yìn látorílẹ̀-èdè Switzerland, àti mílíọ̀nù 401 tó fi rán wọn lọ́dún 2005. Àwọn fámílì Abacha kan náà jẹ́wọ́ pé owó Abacha kan há sáwọn lọ́wọ́, owó ńlá ni. Àjọ EFCC ló tọpasẹ̀ ẹ̀ débẹ̀, wọ́n sì láwọn fẹ́ẹ́ kó o kalẹ̀. Òun ni wọ́n bá yọ̀ǹda bílíọ̀nù 1.5 kalẹ̀ fún wa, wọ́n ní ká fi gbọ́ bùkátà wa. Kò tán síbẹ̀ o, orílẹ̀-èdè méjì làbáṣà tún fowó rán lọ́dún 2003 sí Nàìjíríà, àwọn méjèèjì ló sì jíṣẹ́. Jersey jíṣẹ́ 160 mílíọ̀nù dọ́là, Switzerland náà jíṣẹ́ mílíọ̀nù 98 dọ́là, yàtọ̀ sí mílíọ̀nù 64 míì tí wọ́n kọ́kọ́ fi jíṣẹ́ fún wa lọ́dún 2000. Níbi tábàṣà fẹ́ràn àwọn ọmọ Nàìjíríà dé, àfi bí ẹyinjú ẹ̀, torí gẹ́rẹ́ tó kú lóṣù kẹfà ọdún 1998, ọdún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í gba owó wa lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Mílíọ̀nù 750 dọ́là ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lọ́dún náà nígbà tí ajagun-fẹ̀yìntì Abdulsalami Abubakar gbàjọba. Ẹnìkan tí inú rẹ̀ yóò dùn sí bí Abacha ṣe ń fowó àbúṣe Àbú lálejò yìí ní ààrẹ wa Muhammadu Buhari, torí tipẹ́tipẹ́ sẹ́yìn ni Buhari ti sọ pé Abacha ò jíwó Nàìjíríà o, bẹ́ẹ̀ ni kò jalè rárá, ó kàn palẹ̀ àwọn owó kan mọ́ kúrò nílẹ̀ lọ́nà àìtọ́ ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí Buhari sọ nígbà náà bí ọ̀pọ̀ èèyàn nínú, wọn ní àdàpè olè lọmọ mi ń fẹ́ wọ́, àdàpè àgbèrè sì ní ṣìnà. Ṣá níṣe ni ká máa dúpẹ́ lọ́wọ́ Abacha, ká sì tún máa dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó fowó rán tí wọ́n sì fowó jíṣẹ́, ká pàrọwà sáwọn orílẹ̀-èdè yòókù tí owó bàbá wa wọ́ sì wà lọ́dọ̀ wọn kí wọ́n má jáfara láti bá wa kó o, torí a sì nílò owó láti gbọ́ bùkátà wa. Ká wáá bẹ ìjọba wa kí wọ́n dákun náwó tí dáàdì wa abiyamọ tòótọ́ tí ò gbàgbé àwọn ọmọ ẹ̀ ń taari sí wa lásìkò yìí fún àǹfààní wa nílé lóko. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.